Ayédùn jẹ jùyà ló bí ẹ bá ń jẹrú eléyìí, èyàn ó tóbi yín àmọ́ dán láwọ̀. Ọmọ yìí ń jẹ ayé tọ́lá náà ló ní wọn màmá ìjà ayé olúwa rẹ̀ máa yé ni wọ́n ní ìgbẹ́ ẹ̀kọ́ ó gbẹ bí.
Ọgbẹ jẹra kaba nígbà ọ̀rẹ́ ní dọ́mọ mi ń gbèsè ní sí láì nígbà tẹ gbé kótó tí tẹ á bẹ̀rẹ̀ sí wági ọrùn tẹ á ń jẹ tẹ ń jẹ tẹ ń rẹ́gí àgíní ẹgbẹ́ pọ̀ ó tọ́ sí gàrí Ìjẹ̀bú láì mọ wọn kàn.
Bàbá tí èsè mi lẹ̀ ń bá wí.
Tó bá jẹ́ wọn kọ́ wọn tó bá jẹ́ wọn kọ́ aláìmọ̀jú aláìmọ̀ra bí kíní ńlá. Ẹ dẹ́kun ìbọn láàárẹ̀ ń ṣe ọ́ ni. Arẹwà ṣọ la gbé kóńdó kìíní tá tí wọ́n ń pò fáwọn kìíní àwọn alákọ̀wé tí wọ́n mọ láwọn lọ́wọ́ àtìyà kò ṣe ní dùn mí. Ẹ dẹ́kun gbẹgbẹ ọmọ ń jẹ lọ́fẹ̀ẹ́ wọ́n náà tún jẹ wá gẹ̀tẹ̀ fàyà ààrẹ kọ̀kọ̀ lọ ara bàbá ọ̀yá ẹ̀kọ́ wọlé ewé ń jáde.
Ló jẹ́ mọ́ pakuru mọ́ mi tẹ́ wá yọ níwájú báyìí bàbá.
Ẹ dẹ́kun, ta ló pakuru mọ́? Ta ní pakuru mọ́ lára ẹ?
Tàlájà wọn pakuru mọ́, ta lọ̀pọ̀lọ́ yín ń dẹ́rù bá a. Ẹ wo Sàkí tí ń ṣe bí ọ̀rá o, ìrìn egungun ó ń ṣe bí ẹran tẹ̀ráyé.
Ń bọ̀. Ẹ náà ń ṣe bẹ́ẹ̀ okùn kan o, ìyàwó alájẹyìnràn wọ́n ń tọ́ bẹ́ẹ̀ o, ẹran náà ń ṣe bẹ́ẹ̀ okùn kan. Ìṣẹ̀lẹ̀ ló gbé wọn jáde, wọ́n kẹ̀tẹ̀ ń fẹ́ délé ọkọ ọmọ rẹ̀ ọkọ̀ kọ̀ jáde mọ́ o. Ìyàwó alájẹgúnràn ń tọ́ bẹ́ẹ̀ o, ẹran ń ṣe bẹ́ẹ̀ okùn kan.
Wọ́n sọ fún ọ ni wípé mọ̀mí náà máa gbó mi, mo sì máa gbó mi lọ. Bòdì búnbún mo lè búgí kówó wé o bàbá, bòdì búnbún mo lè búgí kówó wé, mo lè bá wọn bú wèrè kó wọgbó lọ, kó ní wèrè wá mú wèrè ẹ sọ. Bòdì búnbún mo lè búgí kówó wé.
Ìgbòlógì ẹ̀ yàgò fún wàrà pàdé wèrè ní ìgbòlógì ẹ̀ yàgò fún ìdíjọ́ wàrà pàdé wèrè ní ìgbòlógì ẹ̀ yàgò fún wàrà pàdé wèrè ní ìgbòlógì ẹ̀ yàgò fún wàrà pàdé wèrè ní ìgbòlógì ẹ̀ yàgò fún wàrà pàdé wèrè ní ìgbòlógì
Ìyún èmi.
Ẹ dákun, nígbà tó lúwọ̀ ṣe gbàgbó tán, ẹ dákun, ṣe ẹ̀ kìtì máa sọ́ra fọ́nà lé.
Báàrí ìta ọ̀bùn ilé.
Ta lọ bọ̀? Èmi lọ bọ̀.
Báàrí ìta ọ̀bùn ilé.
Tọ́ kàwé tó mi lọ́ọ́ bèèrè.
Bàbá ẹ wá, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kan.
Ta ni odò wá jẹ?
Ṣèṣe lé sí Ọkọ àyà ń kọ́.
Orí pọ̀ lẹ́kọ̀ọ́. Orí pọ̀ lẹ́kọ̀ọ́.
Fáàrí ìta ọ̀bùn ilé. N ò tí èrò pé ẹ gbádùn.
Wọ́n Múrẹ̀ rẹ̀ wo làbá jẹ́?
Ìjẹ́ ọmọ lóyè tí mo jẹ́. Ẹ ló nígbà mo wà ń Ṣàngó Òde. Èmi ọmọ gbára dáradára láyé. Ta ni bàbá yà bàbá wa wọ́ kó o?
Èmi ni bàbá.
Kọ́ rádaràda.
Mo rò pé rí ẹ bàjẹ́.
Ẹnu ẹ̀ sì rùn.
Ẹnu ta ní rùn? Mọ wá gbó ìmọ̀ mọ́ nà ó.
Táwa lọmọ rẹ. Wò bí tí fẹ́ dúbì wèrè tán sẹ́ẹ̀ mú.
Èmi lèmi fẹ́ gbọ́.
Ẹ́ Wọ́n ò bí yín dá.
Yé sẹ́ndì.
Wọ́n ò bí ọdọ ìwọ bàbá yìí.
Àwọn kọ́sínẹ́sì.
Ìwọ àtàwọn tání.
Ìwọ kiri tani ẹ?
Lùlù bá ti ń jẹ́ dànù. Wọ́n pè é ẹsẹ̀ mọ kọ́kọ́kọ́.
Bí ti ń lù lára ẹ̀ ọmọ mi ní ọ̀nà Wàhálà Ta ni mọ̀?
Bó ṣe rí wo bí ṣe ń gbọ̀n. Bí ṣe ń gbọ̀n lọ.
Ìwọ bí tí yọ jẹ lára ẹ̀ ni.
Ilé o, ilé mọ́tókó. Òkèlè mo kágò nínú ilé yìí o. Àgọ́ àgóyà fẹ́ni tó wọlé.
Tọmọdé bá ń gún eérú, ṣó yẹ kí àgbà yín tún máa ro kayẹ̀pẹ̀ ni?
Ń tèmi o, ń tèmi o, olókè ọmọ alága yìí, èmi ti kọjá màjèsí o, n sì gbọ́dọ̀ fi ọkà ẹ̀pẹ̀ n gbọ́dọ̀ dẹ́ òde pé mi ṣeré àwọn màjèsí ni àdàbà má kú lárògbò.
Àwọn tá a dàgbà mọ́ kó làróbò. Ẹ̀yin lẹ sọra yín dì kò lẹ̀. Èmi èsà dàgbà mọ́ kó làróbò.
But mummy, daddy, kí ló dé gangan? Kí ló dé pé ẹ̀yin nílé ni ẹ̀yin ni lọ́la? Ẹ Jẹ́ kí peace reign nínú ilé, for crying out loud.
Peace yẹn gangan la fẹ́. Ẹ jẹ́ kálàáfíà jọba. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kálàáfíà jọba. Ìgbà míì a kàn máa rí ẹ máa gbé mopping stick, ẹ bẹ̀rẹ̀ sí ní nulẹ̀ káàkiri. Ẹ daddy, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹ̀yin náà wo bẹ́ẹ̀ ṣe múra bí àwọn food vendor primary school.
Tọ́bọ̀rọ̀ ọjà náà ni. Torí gbà tó ti ń pẹ́ kọ́rọ́ rẹ̀, àwọn pé ń wẹnu ẹ ọ̀sẹ̀ ní fẹ́rẹ́fẹ́rẹ́ bí gbàràwàrà ìyá ẹ̀ ló ti jọ. Ẹ dákun tó à ń ti tọ̀ à ń lọ kí báyìí, à ń lọ kí báyìí. Torí pé ọfẹ́ bàbọ̀ bá ọ̀dọ̀ mi ni ọba àdọ̀gbọ́n kọjú sí ọ̀nà ọ̀tọ̀, ọba kọjú ẹ kìnìún gbòrògbòrò ẹ lọ. Mo rò pé tí ọmọ tó mọ bàbá ni ọmọ tí bàbá ni bàbá ń jẹ ń bá àwọ̀ ṣòkòtò ń bá àwọ̀ kìtìgbà bàbá wo mọ tó bàbá mi sọ ẹ óbí mi ẹ dákun mọ kọjú dé ọmọ kẹyìn lọ. Nígbà tó bá di pé ọkọ̀ òsílẹ̀ tó kó èmi àti ẹnìkan, ṣé mi hẹ́pà ẹ̀? Ṣé mi ìbọn pọn mi? Látijọ́ tí yẹ ti tó ti dáṣẹ̀ wọnà lẹ́yìn, mo ti wò pé ah ẹ wo mo yẹ ṣèyàn lásán. Jọ jẹ ẹ̀dẹ́kun jẹ́ sọ́tẹ́ mi o. Tẹ́ bá jẹ́ sọ̀rọ̀ mo lè kú. Tí bá tún wá kú ẹ̀ ní sinmi o. Òkú mi ọ̀tún wa máa lẹ̀ kókì torí yẹ mo ṣàkíyèsí yẹ. Ìyá ẹ̀ pé wọ́n fẹsẹ̀ gbé kókó wọlé torí kò ní kọjá gbé. Ẹ dákun, ṣé mo ti ń ṣe ni? Ẹ wá fẹ́ sọ mi darí nínú ilé. Ah èmi báwo wá ṣe kó de èmi bàbá lẹ́yìn ewu lẹ́kọ̀ọ́ ẹ̀jẹ̀ aláwòrán kọ́ wa kọjá yóò kọjá lọ́dún yìí èmi.
Daddy, ẹ̀yin náà ké bí bíbí báyìí, ó ti tó, ó ti tó, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kálàáfíà jọba nínú ilé.
Èmi mo ti gbà láfíà láyé ẹ wo èmi gbà láfíà máa jọba, ìgbà láfíà máa jọba. Ẹ dákun, ilé ọmọ mi ni ṣé pé kí ni ọba jẹ ni ẹ àbí ilé tí mo fọ ara mi kọ́ ṣé jẹ́ ọba jọ lójú ayé mi àwọn ní ẹbẹ̀ kọ́lọ́ bá gbé wọn gbọ́.
Ọlọ́run máa jẹ́ kẹ́yìn náà gbà.
Ilé o, ilé kótópó. Òkèlè mọ́.
Ẹ ń sìn ọ́ ní.
Wọ́n bí yín dá.
Ilé o, ilé kótópó. Kágò nínú ilé yìí o. Àgọ́ àgóyà fẹ́ni tó wọlé.
Iná ràn, iná ràn, ó kà máa sí yóò tàn lábẹ́ eérú. Iná ràn, ẹ sì ní wúkẹ́. Ẹ má wá kan sórí, ẹ má wá kan sí bẹ̀rẹ̀ rẹ̀ ìdí. Kájọ mi àjẹ́ rẹ̀. Olómi dákun dákun jẹ̀, súnmọ́ mi dákun dákun bèbí mi.
Orí yín burú ni. Wọ́n
Èròkérò yóò sá ńgbọ́ kan bá dilẹ̀ tẹ́mi dilẹ̀ yóò sá máa yóò máa sáré kí Ọlọ́run èní jẹ́ ọba kọ̀rọ̀ ẹ̀wọ̀ sí adẹ́tẹ̀ ọmọ kan. Èmi ẹ̀rẹ́kùn bó ni tí bó ni mi ti fẹnu sọ tíjà bá tiẹ̀ wá dé tó bá jẹ́ pé òun tó dà wá níjà pọ̀ ni bó ni ó ti máa béèrè ẹjọ́ tí ń sì máa rò ṣé wàá pé jù ló ṣe mí èyí ṣí ọ ṣí ọ bí ọbẹ̀ kú látẹ̀yìn tọ́ṣà kẹ́kẹ́ tó múre gbó fa àbáyé ayé tí pé ayé ọmọ mi ó ti dáyé mo wá mo wá eré àga là ń sùn ẹnìkan sùn bẹ́ẹ̀ ni ẹnìkan ó ṣe eré àga ni èyí tí ń ṣe eré àga yìí nísìnyí ó ti pọ́sẹ̀ kan èyí tí ẹ̀mọ̀ yà tí pé ń jẹ ní ti bẹ́ẹ̀ yẹ ọmọ ní kò yé mi bí yà farada a tó máa bá ya ìyàwó mi ṣé máa fọwọ́ mú bèbè ní èmi ìdáni jẹun tí ò dáa.
Ilé o, ilé kótópó. Òkèlè mo kágò nínú ilé yìí o. Àgọ́ àgóyà fẹ́ni tó wọlé.
Baby, mo fẹ́ pàkíyèsí ẹ̀sìn kankan because látìgbà tí mummy ti wà nínú ilé, bí argument ṣe ń lọ láàárín àwọn àti daddy, inú mi ò dùn ká máa bá wọn parí ìjà ní lọ́la. As in, àbí kí ni wọ́n rí sí?
Èmi rò pé nígbà tá mummy ti yá, bóyá kí mummy kúkú máa
padà sábúlé.
Àlàáfíà sì máa lè jọba nulẹ̀.
Òkìkí ọlá, kí màámi padà sábúlé?
No, you must be joking. Like, ṣé tí màmí bá padà sábúlé, bàbá àti tiẹ̀ náà máa padà sábúlé?
Jọ, kí ló mean? Sọ́njọ́ dé papọ̀ gbà kankan náà ni.
Ẹ wọ́n ti jọ ń gbé náà nìyẹn.
Wọ́n jọ ń gbé. Jọ, ṣé wọ́n ló kọ́lé ni?
Àjọkọ.
Àti ta ni?
Èmi àti ẹ.
Ah, ó ti ṣe owó sí mi lọ́wọ́ ni.
Ọ tipẹ́tipẹ́.
Ok, o fẹ́ máa bá mi claim right àbí? Mi ò wá dá lábàámọ̀ ń pàṣẹ ni. Tílẹ̀ bá ti mọ́, mommy is leaving this house.
Òkìkíọlá, you must be joking because my mom, she's going nowhere.
Your mommy is going.
Mami ò lọ.
Màmá lọ.
Ah, bàbá ẹ̀ náà ń lọ.
Bàbá wo ló lọ? Màmá ẹ lọ.
Tó bá fi mú màmí kúrò nínú ilé, daddy ẹ̀ náà máa lọ.
Ẹ ń sìn ọ́ ní.
Ilé o, ilé kótópó. Ilé o, ilé kótópó. Òkìlẹ̀ mo kágò nínú ilé yìí o. Àgò àgòyà fẹ́ni tó wọlé. Òkìtàkọ́tà bò nínú ilé yìí o. Àgò àgòyà fẹ́ni tó wọlé. Àgò àgòyà nínú ilé yìí o. Mo kéèyàn àtàtà nílé kótópó. Ṣẹ́yìn nìkan.